Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Pa.
Ni wọ́n pa.
Èké ni wọ́n ṣe.
Ni wọ́n ṣe.
Irọ́ ni wọ́n pa.
Ni wọ́n pa o.
Lẹ́mí Àdìsá.
Ń gbọ́.
Èké ni wọ́n ṣe.
Èké ni wọ́n ṣe.
Àfa tó sọ pé kò sí mòlúdì, àtẹ̀yí tó sọ pé kò sásàlátù, àtẹ̀yí tó sọ pé kò sí sùfìyé, yọba yá aláya wọn.
Irọ́ ni wọ́n pa o. Èké ni wọ́n ṣe. Irọ́ ni wọ́n pa o.
Taqadu anna limakhluqin ala tama'in.
Nígbà dọ̀ lóhùn. Qala hakimun.
Professor dá sọ̀rọ̀ yẹn ọlọ́kadà o.
Ọ̀kan náà professor.
Kí ló wí?
Ọ̀jọ̀gbọ́n.
Law kana al-aklu ala qadri kalami rajulin.
Ayyakumullah.
Law kana al-aklu ala qadri kalami rajuli.
Ayyakumullah.
Tó bá ṣe pé kàkà nàbì.
Àrùsọ́lá wọn bá yín.
Ayakallah.
Tó bá ṣe pé bọ́mọ nìyẹn bá ti lè ṣàròyé tó ní bá fi ní làákàyè sí ni.
Ee, lérí yọba máa fi pé ni.
Lérí ọba máa fi pé sí ni. Lakana tharisaru akibara nasi akilani.
La ilaha illallah.
Ẹni tí máa tẹnubọ lẹ́rù ọjọ́ káàkiri agboolé wọn lérí ọba péjú gbogbo àwọn èèyàn lọ.
Bẹ́ẹ̀ni.
Làákàyè tiẹ̀ ni ọba mú bérebére.
Àfa yìí.
Ayakallah.
Alátẹnubọ lẹ̀ bú.
Ọbẹ̀ lọ́fẹ́ tọrọ ọkọ sàgbákò náà kó tó tọrọ ọbẹ̀.
Ee.
Ẹ káàárọ̀ ni.
Ah, Ajimati.
Náà.
Bó o lẹ́jà náà.
Dáadáa ni.
Ẹgbẹ̀lẹ́sẹ̀ sí yọnu. Sẹ́ wà dáadáa.
Ẹ Ẹ ṣe bẹ́ẹ̀ ni.
Alhamdulilayi. À ń ṣe bẹ́ẹ̀ lọ́wọ́ ni.
Ẹ bá ń tọ́ díẹ̀ sí i. Ah, ẹ gbọ́n tó ṣẹlẹ̀ lánàá.
Náà.
Ọlọ́rọ̀ àbètí dídí.
Ok.
Ọkọ yín. Ọkọ yín.
Baba Musa. Kí ló tún ṣe?
Kò ní gbò tó wọlé lánàá ni.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Wọ́n gba masínì lọ́wọ́ rẹ̀ ń pákín. Wọ́n ṣe ìyálà yẹ̀ ẹ̀sìn. Ẹ sábà ń tọ́ bẹ̀ mọ́ lọ, ẹ má pé mọ́ sọ o.
Àfa àtọ́gá.
Àránṣẹ́ ọlọ́wọ́n bá yín.
Akramakumul karim.
Bọ́bá ṣe pé kàkẹ́ ànábì.
Bàbá.
Níbi ká máa tẹnubọlẹ̀ ẹrù jọ. Tọ́ba ìparò yé tà mọ́ àfa yìí ẹjọ́ kẹjọ́.
Bẹ́ẹ̀ yẹn bá ṣe lè rojọ́ sí.
Ní bá mú yẹn àfàlẹ́yìn fi ní làákàyè ni.
Ah, kọ̀sẹ́ni tí ó ní làákàyè
Gbogbo alátẹnubọlẹ̀ aláròjẹ́kẹjọ́ kíw lérí rẹ̀ ọba péjú gbogbo àwọn èèyàn.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́jọ́ wẹ́wẹ́ kò síbi tí ò ti lè ro.
Walau kana al-ilmu ala qadri hifsil masaili. Kàkẹ́ ànábì.
Bàbá.
Tọ́ba ṣe pé ìmọ̀ ọ̀gbọ́.
Bàbá.
Kama hamasi ala. Bẹ́lẹ̀ ìbádé ìfi ìdìfẹ́ndì ẹ̀. Bẹ́lẹ̀ ìbádé ìfi ìdìfẹ́ndì ẹ̀. Bẹ́lẹ̀ ìbádé. Bọ́ba kí ni bá sọ ní dàáfà ní bá jẹ́ kí yòó ní mà ní. Kàkẹ́ ànábì.
Bàbá.
Lakana tẹlimisu awusa min ustasi ilima.
La ilaha illallah.
Ọmọ kí ní ọba ọmọ kí ó jàfa rẹ lọ.
Yes.
Ọmọ kéwú.
Ní ọba ọmọ kí ó jàfa rẹ lọ.
Bẹ́ẹ̀ni.
Allahu akbar.
Yóò mú iyọ̀ ha ee tó ní bá ń ha afa mi ọ̀nà mi lè kí.
Yóò mú tọ̀hún yóò ha.
Yóò mú tọ̀ yóò ha náwó yóò ha sọ́rífù yóò ha balaga yóò ha mọ́tìkì yóò.
Balaga mọ́tìkì àrúdù.
Afa yìí tọ́wọ́ ẹ pé bá a ti máa ń tọ́jú nǹkan ságbárí ní bá sọ ní dàfa àlàyé ni. Ọmọ kí ó ní ọba ọmọ kí ó ju àfa lọ.
Masha Allah.
Ó afa yìí.
Akramakumullah.
Ayakallah.
Ọ tẹ̀lé mi.
Èmi ò sí
Wàlẹ̀ kánà lè já o ala qadri fadaili.
Akramakumul karim.
Kàkẹ́ nàbì.
Bàbá.
Tọ́ba ṣe pé ọlá ọ̀gbọ́.
Bàbá.
Ọlá iyì.
Kéèyàn ó ní ọlá kó níyì.
Kàkẹ́ nàbì.
Bàbá àrùn wọn bá yín.
Tọ́ba ṣe pé ọlá àbí ìdéyàn pàtàkì ní bá kó iyì báyàn ní. Ó
Bàbá.
Tọ́ba ṣe pé iyì sẹ́ iyì ní bá kó ọlá báyàn.
Ìyàtọ̀ ọlá ní bá kó bàbá.
Akramakumul karim.
Ọlọ́run fi wọn ọlá fún yàn. Lamakana lil asirari nufusun. Ẹni èèyàn bú ọba tìrì kankan jẹ́ láyé.
Yes.
Èèyàn bú ọba máa bẹ bẹ́ẹ̀ ni. Yọkàn sìn wáyé yóò sì lọ bẹ́ẹ̀.
Àwọn èèyàn bú.
Wọn ọba tí rí nǹkan kan jẹ́ láyé.
Wọn ọba tìrì kankan jẹ́ nú èèyàn. Wọn ọba tìrì kankan jẹ́.
Oh, oh.
Wọn ọba tìrì kankan ní. Walau kana limalu ala qadri al-aqli. Kàkẹ́ nàbì.
Bàbá àrùn sọlọ́wọ́n bá yín.
Tọ́ba ṣe pé làákàyè náà fi wọn á sì kiri. Pébérì yàn bá ṣe pé sí.
Lèyìn ó ṣe lásìkí sí.
Yóò ṣe lówó sí. Kàkẹ́ nàbì.
Bàbá.
Lakana agina nasi lu ukama. Àwọn ọ̀jọ̀gbọ́n àwọn pòfẹ́sọ̀. Kàkẹ́ nàbì.
Bàbá.
Àwọn náà bá jẹ́ lówó jù láyé.
Allah torí kò sí màtí ò yé wọn. Ẹ̀mí yóò gùn sí bàbá.
Àmín àmín.
Àwọn náà bá jẹ́ lówó láyé. Lakana agina nasi al ukama.
Allahu akbar.
Àwọn ọ̀jọ̀gbọ́n ni ọba jólówó.
Àwọn ni ọba dáa fún jù.
Wa afukọra nasi sufa àwọn òmùgọ̀ ọba jólósì. Walau kana al khuludu ala qadri nafi innas. Tọ́wọ́ akébé yẹn bá ti wúlò láyé lèyàn fi máa pẹ́ láyé. Tọ́ba ṣe pé ìwúlò
Ìwúlò ní bá máa mú ní pẹ́ láyé.
ní bá máa mú ní pẹ́. Kàkẹ́ ànábì.
Bàbá ní mẹ́mí èèyàn gùn.
Làmọ́ khalada safahuna wọ́tògàtù wà akisaru li muluki wà zuamai.
Allah.
Allah Allah.
Sọ̀ntẹ̀lé mi.
Baba.
Tó bá ṣe pé ìwúlò ní bá mú yẹn pẹ́ láyé, àsàfàwùnà ọba ti pẹ́ àwọn apààyàn.
Bẹ́ẹ̀ni.
Làmàkà aládà sàfàwùnà kò yẹ káwọn apààyàn pẹ́ láyé.
Kò yẹ kí wọ́n máa pẹ́.
Wọ́n ti pé kéèyàn kú lára tí ó sì kú kó tó dọ̀sán.
Tí ó sì kú. Kò yẹ kí wọ́n máa pẹ́ náà.
Wọ́n ti pẹ́ lọ́yìn wọ́n sì yí bẹ́ kú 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 wọ́n sì pa.
Wọ́n sì yín.
Ọmọ ṣe o.
Wọ́n fẹ́ lómi ngi lérí fọ́tò yóò sì kú sójú ayé.
Kàkẹ́ ànábì.
Bàbá.
Wọ́n tó gàtú àwọn tọ́gì ọba ti mọ̀ pẹ́ láyé.
Ah.
Wà akisar muluki àwọn ọlá ọlá ọlá.
Ọlá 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 ọlá.
Wọ́n zuàmà àtàwọn èèyàn yẹn.
Àtàwọn ẹ̀bà àwọn èèyàn yéèyàn.
Àwọn ministers, àwọn senators, àwọn honourables wọn ọba ti mọ̀ pẹ́ láyé.
àwọn èèyàn sán. Allahu akbar.
Tọ́rọ pọ̀lọpọ̀ wọn kàn bẹ wọn wúlò.
Wọn wúlò.
Yes.
Wọn kàn kún lu náà ní àrójútu wọn.
Tọ́ pé ìwúlò làbá fi pẹ́ láyé ni kò yẹ kó máa pẹ́ láyé.
Kò yẹ kẹ́mi wọ́n máa gun.
Kai.
Àwọn ni wúlò.
Wọn ṣe àrójútu wọn.
Apààyàn wúlò.
Yes.
Tọ́ọ̀gì wúlò.
Kò wúlò.
Kàkẹ́ nàbì.
Bàbá.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́lá wọn ò wúlò.
Wọn wúlò.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn enípò wa wọn ò wúlò.
Wọn wúlò. Àwọn aláṣẹ wa náà wúlò.
Wakala akimu haidan.
Pòfẹ́sọ̀ yóò dákẹ́.
Ala kọ́dírì hubbika lillah.
Ẹ̀hẹ́n.
Ala kọ́dírì hubbika lillah.
Lillah.
Bí fẹ́ rẹ bá ti mọ sọ́lọ́hún. Ọ̀gbọ́.
Ayakallah.
Òǹdíwọ̀n bí fẹ́ rẹ bá ti mọ sọ́lọ́hún. Yuhibbuka nasu. Làwọn yẹn fẹ́ràn rẹ mọ́.
That is it.
Allah.
That is it.
Bífẹ́ rẹ bá ti mọ sọ́lọ́hún.
Làwọn èèyàn fẹ́ràn rẹ mọ́.
Òǹdíwọ̀n ẹnu.
Àwọn fẹ́ràn mi lágbo ilé wa wọ́n yé tìmí wọ́n náà fẹ́ lọ́wọ́.
Ìwọ náà fẹ́ràn Ọlọ́run, ọ̀fẹ́ Ọlọ́run náà.
Ó pè.
Wọ̀bìkádìrí káwùfìkà mínàlá bí ìpayà rẹ sọlọ́hún bọ́bá ti mọ. Ọgbọ́n.
Bàbá.
Yohabuka làkàlìkù làwọn èèyàn ó ṣe kó ọ náà lékèsí.
That is it.
Ni wọ́n ṣe níkàyà ìwọ náà sí. Bí wọ́n bá ti kà bọ́ bá ti jẹ́ kọ́lọ̀ wọn kọ̀ láyà tó làwọn èèyàn fi àfa yìí ìwọ náà fi ka àwọn èèyàn náà láyà. Ẹni tí wọ́n bẹ̀rù Ọlọ́run ta ló bẹ̀rù ẹ̀?
Èmi ọmọ.
You see? Kai.
Kàkẹ́ ànábì.
Bàbá.
Àrùsọ bá yín.
Àmín àmín.
Wọ́n bí kọ́dìrì khawfika. Wọ́n bí kọ́dìrì khawfika.
Khawfika.
Bí ìpayà rẹ sọlọ́n bá ti mọ mínàlá sọlọ́n. Àgbọ̀ yahabuka làkàlìkù làwọn èèyàn fi payà wọ́n fi lákò wọ́n fi níkàyà tiẹ̀ náà sí.
Bàbá.
Allahu Akbar.
Wàhálà kọ́dìrì sùgìlíkà billah. Bọ́ bá ti bísí fọlọ́n mọ́. Bí wọn náà bá ti bísí fún Ọlọ́run mọ́. Ọgbọ́.
Bàbá.
Yẹsẹ́gìlì fi amúríkà làkàlìkù. Àkàkẹ́ ànábì làwọn yóò fi bísí bí àlámọ̀rí tiẹ̀ náà sí.
Bàbá. Allahu Akbar. Allahu Akbar.
Ẹni bá tẹ̀lé wọn ayé ọ̀rá yẹ tọ́lọ́hún.
Ọ̀rá yẹ tọ́lọ́hún.
Ayé ò sì ní ráyè tiẹ̀ náà.
Wọn ní ráyè fún wọn náà. Ọ̀yẹ̀yẹ̀ nù.
Qala hakimu aidan.
Pòfẹ́sọ̀ dákẹ́jà rẹ̀.
Nahnu na'isu fi alami. Gbogbo wa la ń sẹ̀mílẹ̀ ayé.
Fi alami.
Haisu tọ̀bíìbù. Ọgbọ́.
Ayakallah.
Haisu tọ̀bíìbù yudamiru siha.
Tọ̀bíìbù.
Allahu Akbar.
Láyé tá a wà táwọn dókítà ti dà láfíà yẹrù.
Kai.
Àwọn dókítà dá láfíà yẹrù lọ́nà wo kò tún yé èèyàn náà.
Mo ṣe o.
Wọ́n dà láfíà yẹrù.
Bíi ti bó tún ni. Wọ́n bá sáré ẹ̀yìn dókítà náà lálẹ́ bá.
Kàkẹ́ ànábì.
Bàbá.
Àrùnsọ́lọ́ bá yín.
Àmín.
Ẹlẹ general hospital káàkiri.
Bẹ́ẹ̀ni.
Ẹ hàn káwọn dókítà dà láfíà yẹrù.
Kai.
Kàṣà.
Wọ́n dà láfíà yẹrù.
Mo ṣe o.
Gbogbo mínísírì ta níláyé tó jẹ́ ministry of agriculture, mínísírì apààyàn ni.
Ọlọ́run ò wọ́n gbọ́ tuntun lónìí.
Yeah.
Mínísírì àpàyàn.
Yes, that is number one. Number two, hospital Nàìjíríà ní.
Akramakumul karim.
Nàìjíríà ò ní hospital.
Nàìjíríà lọ́sípítù.
Bàbá ní hospital Nàìjíríà ẹ dákú ẹ.
Àmọ́ ní general.
General wa.
Ilé ìwé ni. School ni.
Ok. Case hospital.
Teaching ni. Bẹ́ẹ̀ni.
Ok.
Fa University Ìlọrin Teaching Hospital. University Ìlọrin Teaching Hospital.
Teaching Hospital.
Wọ́n fi bẹ̀rẹ̀ sí practical.
Wow.
Ok.
Wọ́n fi general ṣe practical.
Bó ṣe jẹ́ nù.
Kàkẹ́ ànábì.
Bàbá.
Bẹ́ẹ̀ bá gbìyànjú lọ general, wọ́n yẹ kọ́ àwọn ọmọ ìwé ni.
Wọ́n yẹ káwọn ọmọ wé ni o.
La ilaha illallah.
Tọ́ba kọ́ ọ lọ́wọ́ nísì, wọ́n lè pẹ́ ẹ lọ emergency ẹ lọ gbẹ́ nìkan wá. Nta ara ẹ̀rí ọjọ́ mọ́ wọ́n sì kọ́kọ́ àwọn sọ pírẹ́sẹ̀ fún nísì.
Wọ́n pa àwọn sọ pírẹ́sẹ̀ káwọn ọmọ lè rí fún rẹ̀ la.
Wọ́n wà là tábà wà là wọn ní sẹ́ni kéde rẹ̀ ní bí kìíní ìbákan yóò kú ẹ fi kàn ó sẹ́ni pé ti kú ẹ pàkì òun ẹ lọ gbé mi wá.
Sẹ́tìrì.
No, bá ti ń ṣe gangan nù.
That is it.
Kò sí kí ni àlùpàmọ́.
Ẹ làwọn náà tábà tó wà là sẹ́ni lè yí o tọ́ba lọ kan bí ìfun tọ́ lọ kan bí nǹkan báyìí tọ́ wá pàdé fùkú yìí lọ́jọ́ náà wọ́n máa kú ẹ fi sí wo sẹ́ni pé ti kú ẹ pàkì òun náà ẹ lọ gbé mi wá.
Òróró yìí ọ̀gbọ́dọ̀ fọ́ yóò sì gun.
Yóò sì fi kan gún.
Sẹ́ni pé ti kú ẹ lọ gbé mi wá.
Ọlọ́run ayọ̀ Muhammad gbo.
Kàkẹ́ ànábì.
Bàbá.
Òun náà lọ́fà tọ́ba ti rà wọ́n lórí wa wọ́n travel out nìyẹn.
Wọn ò dúró mọ́.
Ẹ wòye dókítà tí Nàìjíríà ń produce ní yunifásitì lọ́dún.
Kai.
Nàìjíríà yunifásitì ẹ wòye dókítà tó ń produce fún wa lọ́dún kan.
Yeah.
Ẹ máa sọ̀rọ̀ 200 doctors.
Yes.
200 báwo wọ́n ń pọ̀ sí i ni.
Wọn wà lọ́sibítù tó ń ti ṣiṣẹ́.
Kò sí.
Ah ah.
Kàkẹ́ ànábì.
Wọ́n lọ́jà wọn ní ṣọ́ọ̀bù.
Baba.
Ìjọba federal state wọn ní state nìkan ní sẹ́yìn hospital ní sìn ní hospital ti yà yín ti Sùúrùlérè òun ni ti state hospital nù. Báwọn bá wa ṣe sùẹ́sùẹ́sù wọn ní ẹ̀ máa lọ general tọ̀hún.
Ẹ máa lọ tọ̀hún bí wọ́n ti pa yín. Wọ́n bá fún yẹn, wọ́n fún yẹn kóró papọ̀ ni.
Kàkẹ́ ànábì.
Bá mi.
Bàbá rẹ̀ sọ́lá bá yín.
Tọ́lá mà pọ̀ gbẹ̀wọ̀n èyí hospital ilé ìwé ni.
Ilé ìwé ni.
University Ìlọrin teaching hospital, teaching hospital.
La ilaha
Wọ́n kọ́ general yẹn kalẹ̀ fún practical fáwọn ọmọ tó kọ́ ní general tó kọ́ nínú school nígbà wọ́n ti practical.
Ẹni ọba tí wọ́n fẹ́ kú tán wọ́n wá gbé lọ bàbá.
Kàkẹ́ ànábì náà lọ́fà àwọn fi ń gbéra wọn travel out.
Wọn ò lè dúró.
Nàìjíríà wọn lọ́sípítù Nàìjíríà.
Wọ́n ní.
Ẹ̀ ń produce doctor without hospitals. Ayé tàn pé táwọn doctor dà láfíà yé.
Àwọn dókítà ń dà lábí ayé rú ni fa bàbá.
Kàkẹ́ ànábì.
Bàbá àránṣẹ́ wọn bá yín.
Wọ́n ní àwọn amẹ́lẹ́ yìí wá tẹ̀ bá lò fùsìn ni tẹ̀ bá lò tọ̀hún fùsìn ni eléyìí ó gòkòrò tọ̀hún gòkòrò.
Àmín.
Ọ̀pọ̀lọpọ̀ capsule tán produce bá máa lò ẹ lọ lè wo ní Facebook.
Èso ni ó gbé somi.
Ẹ tú capsule yìí báyìí èso lẹ́bàá mbẹ́.
Èso lẹ́ẹ̀bà.
Eléso mẹ́fà bẹ́ẹ̀ eléso ẹ̀yọ̀kan mẹ́fà tó tóbi.
Èèyàn kan máa jẹrà
Lóríṣiríṣi.
Wọ́n mọ̀ wá lu.
láti inú.
Èso wọn kó lu capsule.
Wọ́n mọ̀ wá lu ìfun.
Àwọn èèyàn kan padà rí pé fún rẹ̀ ń ta ta ni. Èso padà lu awọ jáde.
Wal mahami kàkẹ́ ànábì.
Baba.
Àwọn lawyers.
Wal-mahami.
Wal mahami.
Àwọn lawyers.
Àwọn lawyers yudamiru adala. Àwọn dojú dọ́gbadọ́gba Nàìjíríà wọ́n dàrú.
Wọ́n dàrú, wọ́n dàpọ̀, wọ́n da yanrìn sí.
Kai.
Òròdó ń wá dàmọ́ nísìn.
Subhanallah.
Dọ́gbadọ́gba ń dà.
Wow.
Wal jami'a wal jami'atu àwọn universities yudamiru maarifa gbogbo tọjọ máa ń pàápàá táwọn èèyàn lè kọ́ ń bẹ̀ ọ̀tán bẹ̀ lónìí.
Ọ̀tán bẹ̀ lónìí.
Bọ́ọ̀ bá ṣe lówó ló ṣe pàṣẹ mọ̀ bá mọ̀ kankan ọ̀ pàṣẹ lé.
Ọ̀ paasi iléèwé kọ́dà bọ́ọ̀lù lọ iléèwé sá ti lówó wọ́n mú rìsọ́ọ̀tì wá bọ̀ ńlé.
Yé yé.
Kí ni?
Yé.
Wal hukuma àwọn government àwọn ìjọba ọgbọ́.
Baba.
Tudamir lè horiya tudamir lè horiya gbogbo freedoms tọ́ ẹ̀ka ní wọ́n dabaru ẹ̀.
Akramakumullah. Wọ́n dabarú ẹ̀ kálukú wa wà lẹ́wọ̀n ayé.
Gọ́ọ̀mẹ̀ntì dabaru ẹ̀ wọ́n dabaru freedoms Nàìjíríà.
Wọ́n dabarú ẹ̀ bàbá.
Subhanallah.
Dabarú ẹ̀ kí làwọn ń bá ká.
Wọ́n ṣe.
Kàkẹ́ ànábì.
Baba.
Àrùn wọn bá yín bàbá.
Àmín.
Wọ́n ṣe hafatu àwọn news.
Àwọn ìròyìn.
Àwọn journalists. Àwọn journalists.
Eba.
Asehafa àwọn journalists tudamiru lè màlúma.
Kai.
Kàkẹ́ ànábì.
Baba.
Wọ́n dabaru gbogbo táwọn náà mọ̀ tó dáa.
Wọ́n dabarú ẹ̀.
Gbogbo tó bá gbé fún pátá ní news irọ́ ni.
Irọ́ ni. Fake life.
Wọ́n ṣe.
Wọ́n díìnù ẹ̀sìn.
Ẹ̀sìn gángan.
Kàkẹ́ ànábì.
Bàbá àrùn wọn bá yín.
Yudamiru lè akhlaqọ yudamiru lè akhlaqọ kàkẹ́ ànábì.
Ayakallah.
Wọ́n dabaru mà wọ́n fi ìwà wọ́n fi dabaru ẹ̀sìn.
Wọ́n ṣe o.
Wọ́n fi ìwà dabarú ẹ̀sìn.
Ẹ̀sìn lálá ń jà sí súnà là ń jà sí súnà là ń jà sí.
Bẹ́ẹ̀ni. Súnà là ń jà sí.
Ẹ kọ̀ndẹ́mù kéèyàn kọ́lẹ̀ fáwọn tó bí.
Ẹ kọ̀ndẹ́mù ẹ̀ súnà kọ́hún.
Ọ̀tọ́ báyìí.
Ṣe gbọ́ báyìí nísìn.
Ṣé súnà nù?
Wọ́n ṣe o.
Súnà kọ́hún.
Kọ́mọ kékeré ọ̀tẹ̀rí bá fọ́gbàlagbà ẹ kọ̀ndẹ́mù ẹ̀ ṣé súnà nù?
Ẹ kọ̀ndẹ́mù ẹ̀.
Wow.
Kọ́mọ kúnlẹ̀ fún yẹ ẹni kọ̀dá ó ti dè wọ̀. Ìmọ̀ọ́mọ́ ọ̀tẹ̀ dáadáa ó lé mọ́ṣáláṣí.
Ṣé súnà nìyẹn?
Kan lẹ́yìn.
Bàbá ń bàbá wọn pa.
Kàkẹ́ ànábì.
Bàbá.
Ṣé súnà nánu?
Ah ah.
Ọmọ ní bàbá láyé bàbá rẹ̀ bẹ̀ yàrá mùsùlùmí sì ni wọ́n. Àbáyé kẹ́yìn kó sì kóra yín jọ kẹ́sì mú ọmọ ọlọ́mọ kẹ́fì lọ́kọ.
Bàbá. Ní túláàsì.
Láì gbà ọ̀dọ́ àwọn tó bí ẹ wá ní súnà ni.
Ẹ wá ní súnà ni láì sí yọ̀ǹda bàbá àtìyá ẹ gbàgbé Kúránì tẹ ké ni.
Tábà bí aláya yín dẹ àmọ́ ọmọ tèmi bẹ́ẹ̀.
Wọn ò tiẹ̀ lé wá.
Nbo.
Àti wọ́n ti rójú olóró lẹ̀ sí.
Wọ́n tó bẹ́ẹ̀.
Bàbá bàbá la bàbá yín dà ẹ àmọ́ mi lóbìnrin ẹ fi lọ́kọ o.
Àní wọn ò lè wá àwọn bá wo.
Láti bo.
Ọmọ ọdún mélòó ni wọ́n?
Ọjọ́ra wọn.
Ṣé súnà náà nìyẹn?
Súnà nìyẹn ẹ ń ba yé súnà jẹ́ fún ẹ kí ni ń ṣe yín gan. Ẹ para lè kí ó bí ọba yín.
La takadu anna.
Kàkẹ́ ànábì. Báyà báyà fa tẹ̀síbà ẹni haram ni.
Àǹsọ́lá wọn bá yín
Ṣé súnà náà nù?
La takadu anna.
Ẹ láàlẹ́ fọlá níbi bẹ́ẹ̀ lọ́wọ́. Ṣé súnà náà nù?
Ṣé súnà náà nu?
La takadu anna.
Kàkẹ́ ànábì. Ọlọ́wọ́ lálùkù àdì sàánù mi ẹni mo ti sẹ́ bọ́.
Àǹsọ́lá wọn bá yín.
Ṣé súnà náà nù?
Ṣé súnà náà nu?
La takadu anna.
Anikawọn èèyàn máa tójú bọ̀ lé kí mọ́ kàkẹ́ ànábì.
Bàbá.
Kama sàlátù ẹ̀tọ́ la sàlátù ọ̀dà. Ṣé súnà náà nù?
Ẹ tó lára mú làṣàlá tú wá.
La takadu anna.
Àwọn akẹ́jọ kọ́lẹ̀ wọ́n sọ la ilaha illallah Ìta bá sẹ́ńbẹ̀ tọ́ba kù díẹ̀ káàtó ni ẹ mú kó àwọn kẹ́ni jòkó la ilaha
La ilaha illallah.
Ẹ má condemn ẹ̀.
illallah òní bẹ́ẹ̀ mọ́. Ṣé ká má ṣe la ilaha mọ́ ṣé súnà náà tunu?
Ẹ má kọ̀ndẹ́mù ẹ̀ fún
La takadu anna.
Pé tí nìkan ló dáa.
Irọ́ ni wọ́n pa.
Limakhluqin ala tama'in.
Irọ́ ni wọ́n pa.
Ni wọ́n pa. Wọ́n pa.
Èké ni wọ́n ṣe.
Ìní wọ́n ṣe.
Irọ́ ni wọ́n pa.
Ìní wọ́n pa o.
Lẹ́mí Àdìsá.
Ń gbọ́.
Èké ni wọ́n ṣe.
Èké ni wọ́n ṣe.
Àfa tó sọ pé kò sí mòlúdì, àtẹ̀yí tó sọ pé kò sásàlátù, àtẹ̀yí tó sọ pé kò sí sùfìyé, yọba yá aláya wọn.
Irọ́ ni wọ́n pa o.
Èké ni wọ́n ṣe.
Irọ́ ni wọ́n pa o.
Èké ni wọ́n ṣe.
Àfá tó sọ pé kò sí mọ́lúdi, àtẹ̀yí tó sọ pé kò sásàlátù, àtẹ̀yí tó sọ pé kò sí súfì, yóò bá yá láyà gbogbo wọn.
Kọ́mọ lọ bẹ́ẹ̀, kọ́mọ lọ bẹ́ẹ̀. Àfa àṣà kọ́fí lórí ìwé mi kí mo ní. Àfa àṣà kọ́fí ẹ̀dẹ̀ tó wà lẹ́kọ̀ọ́.
Ni wọ́n pa o.
Èmi ẹ̀ sábòsí.
Èké ni wọ́n ṣe. Irọ́ ni wọ́n pa o.
Àfọ̀tún ọjọ́ báyìí.
Èké ni wọ́n ṣe. Àfá tó sọ pé kò sí mọ́lúdi, àtẹ̀yí tó sọ pé kò sásàlátù, àtẹ̀yí tó sọ pé kò sí súfì, yóò bá yá láyà gbogbo wọn.
Ẹ̀yin náà wí bẹ́ẹ̀ ni. Irọ́ ni wọ́n pa.
Wọ́n pa.
Èké ni wọ́n ṣe.
Ni wọ́n ṣe.
Àfa tó sọ pé kò sí mòlúdì, àtẹ̀yí
tó sọ pé kò sásàlátù,
Àtẹ̀yí tó sọ pé kò sí súfì, yóò bá yá láyà wọn.
Yọba yá láyà wọn.
Yóò bá yá láyà wọn.
Irọ́ ni wọ́n pa.
Ni wọ́n pa.
Èké ni wọ́n ṣe.
Ni wọ́n ṣe.
Irọ́ ni
wọ́n pa o.
Ni wọ́n pa.
Èké ni wọ́n ṣe.
Ni wọ́n ṣe.
Àfa tó sọ pé kò sí mòlúdì.
Àtẹ̀yí tó sọ pé kò sásàlátù.
Àtẹ̀yí
tó sọ pé kò sí súfì, yóò bá yá láyà gbogbo wọn.
Yọba yá láyà gbogbo wọn.
Yóò bá yá láyà gbogbo wọn.
Ẹ̀yà ká sí wọn.
Láyà gbogbo wọn.
Yes.
Yóò bá yá láyà gbogbo wọn.
Yóò bá
yá láyà gbogbo wọn. Yóò bá yá láyà gbogbo wọn.
Àfa tó sọ pé kò sí mòlúdì.
Àtẹ̀yí tó sọ pé kò sásàlátù. Àtẹ̀yí tó sọ pé kò sí súfì. Yóò bá yá láyà gbogbo wọn.
Irọ́ ni wọ́n pa o.
Ni wọ́n pa.
Èké ni wọ́n ṣe.
Ni wọ́n ṣe.
Irọ́ ni wọ́n pa o.
Ni wọ́n pa.
Èké ni wọ́n ṣe.
Ni wọ́n ṣe.
Àfá tó sọ pé kò sí mọ́lúdi.
Àtẹ̀yí tó sọ pé kò sásàlátù.
Àtẹ̀yí
tó sọ pé kò sí súfì. Yóò bá yá láyà gbogbo wọn.
Irọ́ ni wọ́n pa.
Ni wọ́n pa.
Èké ni lẹ́mí.
Ni wọ́n ṣe.
Irọ́ ni wọ́n pa.
Ni wọ́n pa. Èké ni wọ́n ṣe. Ni wọ́n ṣe.
Àfa tó sọ pé kò sí mòlúdì.
Àtẹ̀yí
tó sọ pé kò sásàlátù. Àtẹ̀yí tó sọ pé kò sí súfì. Yóò bá yá láyà wọn. Yóò bá yá láyà gbogbo wọn. Yóò bá yá láyà gbogbo wọn.
Irọ́ ni wọ́n pa o.
Ni wọ́n pa. Èké ni wọ́n ṣe. Ni wọ́n ṣe.
Irọ́ ni wọ́n pa o.
Ni wọ́n pa. Èké ni wọ́n ṣe. Ni wọ́n ṣe.
Àfá tó sọ pé kò sí mọ́lúdi. Àtẹ̀yí tó sọ pé kò sásàlátù.
Àtẹ̀yí tó sọ pé kò sí súfì. Yóò bá yá láyà gbogbo wọn.
Ó tó bá wọn. Wọ́n dàbọ̀rú ẹ̀sìn máa lọ. Tẹ́wọ̀ kí wọ́n dàbọ̀rú ẹ̀sìn ẹlẹ́mìí. Nílùú àfa, ìlú àfa Alimi, ìlú àlùbáríkà. Káwọn kírísítẹ́nì kẹ́ wọ́n fọwọ́ lálẹ́ fún wa ní.
Bẹ́ẹ̀ ni náà wọ́n dabarú ẹ̀ ni sáàjọ nílùú ni.
Lẹ̀.
Àwọn máa tọ̀ ń rìn wá.
Wọ́n fọwọ́ lálẹ́. Níbo?
Fún wa. Nílùú wa.
Níbo? Ẹni dúró.
Ẹ lè wo tán. Ẹni wo tán. Ọlọ́run.
Kí ló jẹ́ bẹ́ẹ̀?
Tó bá lọ já tán.
Wow.
Ẹni dúró.
Ọmọ mùsùlùmí yóò lo ìjáàbù neat.
Dúró tì.
Yóò lo ìjáàbù neat.
Lágbára Ọlọ́run.
Bàbá mùsùlùmí tó bá dọ̀sán yóò kírun nílé ìwé neat.
Ṣá Allah.
Bí ọba tẹ iná orílẹ̀ wa lẹ́wà ẹ kú.
Ẹ kú òun lẹ̀ wá fún ẹ máa lọ lé yín. Ẹ bẹ́ẹ̀ sáfún kú lé yín náà ni ẹ lọ wọ́n pa yín.
Látàkàdọ̀ ẹ̀nà.
Nílùú nílẹ̀ Yíbò, díndín gómìnà kan wó Central Mosque. Olólùwẹ̀ ṣèlú mùsùlùmí òun ọ̀fẹ́ mọ́. Wọ́n dẹ̀ wó gbé.
Ilẹ̀ Yíbò nu.
Gómìnà bẹ̀ Kírísítẹ́nì, deputy ẹ̀ Kírísítẹ́nì.
Christian.
Nílẹ̀ Haúsá gómìnà mùsùlùmí, deputy ẹ̀ mùsùlùmí ni. Ìlọrin àwọn balance yìí. Niger State, Kaduna State, Kano State, gbogbo àwọn gómìnà bàtí fáìsì bẹ̀ mùsùlùmí ni wọ́n.
Mùsùlùmí ni wọ́n.
Wọ́n lu mùsùlùmí kèésè lu kèésè lu.
Àwa wá balance ẹ̀.
Àwọn balance yẹ.
Ẹ wá ń ṣe ayọ̀yọ́.
A bá jẹ gómìnà mùsùlùmí àfi ń jẹ fáìsì kírísítẹ́nì ẹ wá sí ayọ̀yọ̀.
Kásà fi balance náà ni.
Ẹ ń fọwọ́ lálẹ́ fún wa.
Ẹ̀yin Ẹ̀yin náà dà ẹni wò tán.
Káì ẹni dúró.
Gbàgbé bó ṣe ṣẹlẹ̀ o.
Àmì ẹlẹ́bi èyí kọ́.
Àwọn afa tó fi tó ń dabarú ẹ̀sìn máa lọ́wọ́ ni.
Àwọn ni nà.
Awèrè ta kọ́mẹ́sì.
Àwọn òpè.
Àwọn àsìkò mérò.
Awèrè ta kọ́mẹ́rò ni.
La takhada'anna limakhluqin ala tama'in.
Bẹ́ẹ̀ni. Afa yìí látọ́kadà àná.
La takhada'anna.
Má da gidi ara rẹ̀.
La takhada'anna.
Má wọ ara rẹ lẹ̀.
Má wọra rẹ̀ lẹ̀.
Má ba rẹ lójú jẹ́.
La takhada'anna limakhluqin ala tama'in.
Má pẹ́ mi ọkùnrin. Fún èèyàn bíi tiẹ̀ níbi afa nítorí ojú kòkòrò yọ̀yọ̀ ni.
Baba. Yọ̀yọ̀ ni.
Bẹ́ẹ̀ yọ̀yọ̀ lára rẹ̀.
Ala tama'in.
Ojú kòkòrò yọ̀yọ̀ lára rẹ̀. Káyì.
Fa inna dhalika wahanu minka fi ddin.
Eba. Tó o bá ṣe bẹ́ẹ̀ ọ̀n kó dọ̀tí bá silamu ni.
Wasitori risikillahi.
Àwọn Kírísítẹ́nì nǹkan afa ń gbẹ̀yìn afa fojú kòkòrò bàtà yàrá yín jẹ́ ni.
Ẹ̀yin àfa àfojú kòkòrò bá Ẹ̀yin ni.
Ẹ̀yin lẹ́lẹ́ ṣe yàsí fún wọn. Ẹ̀yin lẹ́lẹ́ tún fún wọn.
January 1st.
December 31 ẹ̀ẹ́dì yẹn wọ́n gbádùn.
Ẹ̀ lè má ṣàdúrà kí lé.
Ẹgbà díẹ̀ ẹgbẹ̀rún ẹgbòwó lọ́wọ́
Ẹgbẹ̀rún. Ẹ máa ròyìn pásítọ̀ kọ̀ọ̀kan kéwù ni wàhálà yàsí nǹkan 10,000.
Bàbá kéyàsí kan 50,000 yóò sàn.
Ìjọ ẹ̀ tí wọ́n ń gbà náà mọ́tò pàtó ọlọ́jẹ́ kẹfì ń rà.
Yes.
Bẹ́ẹ̀ni.
Ọ̀tọ̀ ní búùtù ọ̀tọ̀ ń bọ́nẹ́ẹ̀tì.
Wasitari risikillahi.
Kálukọ́ lọ lè wá sí kílọ̀wí kílọ̀wí.
Wasitar risikillahi. Sikillahi.
Kálukọ́ lọ lè wá sí kí ọlọ́.
Ẹ lọ wá sí kí ọ̀tọ̀
Mimma fi khasa'inihi.
Níbi pẹpẹ ọ̀rọ̀ rẹ̀ tí ò lè tán.
Tí ètò
Fa innama al-amru bayna al-kafi wan-nuni.
Torí- Torí àṣẹ lówó láàrin káfà tí nínú ni lọ́dọ̀ Ọlọ́run.
Allah.
Kọ́n lágbájá máa lówó fáyẹ̀kúnnù yóò sì máa ní.
Yóò sì máa ní.
Kọ́n lágbájá máa jẹ́yàn fáyẹ̀kúnnù yóò sì máa jẹ.
ní.
Àfa yìí ẹ lọ lè wá sí kí Ọlọ́run.
Bàbá. Ẹ lọ wá tọ̀dọ̀ Ọlọ́run dàrẹ́tì.
Ẹ má bìtì ara yín.
Ẹ dákun ẹ má dalẹ̀ ara yín.
Má bọkùnrin má bọkùnrin.
Inna alladhi anta tarjuhu wa ta'amuluhu.
Ọba tó ṣe pé. Ẹni tó ṣe pé ẹni tó ṣe pé.
Anta tarjuhu
Ìwọ ọ̀ràn kẹ́kọ̀ọ́ ọ̀là látàrẹ̀.
wa ta'amuluhu.
Tó sì ti gbé gbogbo ẹ̀mí rẹ̀ lára ẹ̀.
Mina libariyati.
Nínú èèyàn.
Misikinu bunu misikini.
Masha Allah.
Mina libariyati misikinu bunu misikini.
Tálíkà ọmọ tálíkà lòun náà bí tiẹ̀.
Àtọrọjẹ sí ibà àtọrọjẹ.
Ọlọ́run nìkan lọ́ba tí èyí tálíkà kì í sọlọ́sì. Olówó lọ́lọ́run ẹnì kò sì lè lówó tó.
Kò bẹ́ẹ̀ ni.
Ọba tó lówó tí ò ní jọ́ra.
Kai.
Gbogbo òrànwó lẹ́yìn lọ́lọ́run fi ń jẹ́ lówó mẹ́.
Gbogbo ẹ̀ ní fi ń jólówó kò fòsì ròyìn ara ẹ̀. Ọba tí ò láìkí òsì.
Wí kẹsì ká máa lọlé.
Ma ahasana lijuda.
Bóòní ọba ti da tó.
Bóòní ọba ti dùn tó.
Ma ahasana lijuda.
Kí ló da tó kọ́ máa tọrẹ kí wọ́n náà máa tọrẹ.
Kí wọ́n náà máa tọrẹ kọ́
Fi dunya wa fi dini.
Kàkẹ́ ànábì kọ́ tọrẹ láyé kó sì hàn lálẹ́ kàwé kí lágbájá tọrẹ.
Bàbá. Kọ́ hàn pé ẹnìkan tọrẹ láyé.
Wa akibaha libukhula.
Èyí tó fi ń já burú jù láyé tó fi ń burú jù tó burú lọ.
Wa akibaha libukhula.
Tó fi ń burú jù tó fi ń burú lọ.
Fi ma siga min tini.
Kàkẹ́ ànábì.
Àsọlọ́wọ́ bá yín.
Òun ni kéèyàn láhùn.
Ahun òfò.
Ìwọ tó ń jẹ́ látara yẹ ẹ̀kọ́rọ̀ fọ̀ tó tún wá láhùn.
Ẹ̀ tó tún wá láhùn.
Wow.
Nǹkan òórùn wọn è dá wa tẹ́lẹ̀ tó tún wá láhùn.
O tún wá láhùn.
Tiẹ̀ ti bàjẹ́ nù.
Ọ̀sàhùn fún
Ma ahasana dina.
Bóòní ọba ti da tó kálọ̀ wọn fún alikiyama liyàn pé lágbájá gba alikiyama.
Wa dunya idha jitama'a.
Tọ́wọ́ bóyá lálìkiyama kó tó bóyá láyé kó ní lágbájá ayé rẹ̀ ọ̀dà alikiyama rẹ̀ ọ̀dà kí ló dà tó.
Wa dunya idha jitama'a.
Kọ́lá ọ̀pá méjì pọ̀ fún pé lágbájá àtàtà alikiyama mú bọ̀ kí ló dà tó.
La baraka Allahu.
Ọlọ́run ní falùbáríkà sí.
La baraka Allahu.
Ọlọ́run ní falùbáríkà sí.
Fi dunya bila dini.
Ayé tó ní tọ̀ sálìkiyama bẹ́ẹ̀ Ọlọ́run ní falùbáríkà sí.
La baraka Allahu fi dunya bila dini.
Àfa yìí aláwo de gbogbo ẹ̀yin tẹ́ ní dáadáa láyé tí ò ní da fún yín lálìkiyama.
Bàbá.
Kai.
Kí ló wá da fún yín láyé sí?
Wow.
Tẹ́lẹ̀ kan tó burú fún yín kẹ́ ẹ̀ mọ̀ pé ṣàgbákò lọ.
Gbogbo ẹ̀yin tẹ́ gbé tẹ́ gbé alikiyama tàtẹ́ fẹ́ra yé Ọlọ́run ní kò ní da àfa ní kò ní da fún yín.
Kò ní yẹ wọ́n náà.
Ẹ gbé alikiyama tàtẹ́ fẹ́ra yé.
Ẹ fi ra yé torí kíni ní ti tán.
Law kana bil-lubbi.
Bẹ́ẹ̀ ni bá gbé kalẹ̀ tí wọ́n bá fẹ́rẹ́ tì ní sìn adókò gbé fún Kírísítẹ́nì yàrá.
Torí wọ́n máa sanwó. Àwọn mùsùlùmí àmọ́ yẹ owó ẹ̀ ni.
Ó ní mùsùlùmí ọmọ dà díẹ̀ díẹ̀.
Ẹ wọ̀ dẹ̀ díndínrín. Ó sì ó gbowó ọ̀nà ń bo lọ́nà sí. Òbóró ni wọ́n ti lè gbé alẹ́ láàárọ̀.
Tí mo ti yó.
Ó ti yó lẹ́dà kọ lọ́sẹ̀ wọn á pò gògóró sọ lẹ́sẹ̀
Wọ́n fọwọ́ lálẹ́ fún wa nílùú mùsùlùmí. Ìlọrin ìlú Alukurani ìlú àfàlímì à ń fọwọ́ lálẹ́ fún wa.
Ẹ wá ń fọwọ́ lálẹ́ nílùú tá àjọ pilẹ̀ tẹ́ ẹ̀ màgbà tó do rẹ̀ kún.
Ìlú tàjọ pilẹ̀.
Odò wọn gbé yín lọ ni.
À ń fọwọ́ lálẹ́ fún wa.
Bí wọ́n bá tiẹ̀ fọwọ́ lálẹ́ ajẹ́ ni orin ilẹ̀ ẹ̀yin náà dà.
Ẹ̀yin ń dàda.
Fùlùfùlù.
Ẹ̀ tẹ́ légbò.
Yanwọ́n.
Àfọmọlásán ni tẹ́ légbò.
À ń darí bọ̀ wá bá yín.
Bẹ́ẹ̀ bá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ̀ ní dúró.
Wọ́n ní wò tán sẹ́, wọ́n ní wò tán, wọ́n ti dálẹ̀. Wọ́n ní wò tán.
Wọ́n ti họ.
Wọ́n ní dúró.
Abẹ́yẹ wọn mùsùlùmí gẹ́gẹ́ bí nǹkan tó bí mọ́ wa wọ́n bí wa ní Islam. Wọ́n sì fi Islam tọ́ wa.
Wọ́n bí wa ní Bẹ́ẹ̀ ni nà.
Ẹ̀sìn àlàáfíà lẹ̀sìn wa. Ẹ̀sìn àlàáfíà ni.
Àyè tètè bínú.
Ẹ̀sìn àlàáfíà ni ẹ gbà àlàáfíà láàyè.
Ẹ gbà láfíà láàyè. Ètò àwọn òwì fún yín nù. Bẹ́ẹ̀ bá gbọ́.
Ẹ gbà àlàáfíà láàyè.
Bẹ́ẹ̀ bá gbọ́.
Ẹ gbà àlàáfíà láàyè.
Ẹ bá ti ní kinní, àwa náà.
Ọ̀pọ̀ o.
Ṣé kọ̀ọ̀gbọ́n lẹ̀ tó bá lọ́dọ̀
Kò lè dógún.
Ọ̀pọ̀ gan.
Kò lè dógún.
Àbá yìí ẹ̀rù ń bà wọ́n kò lè dogun.
Èmi ń tẹ̀lé yín.
Kí làwọn ní mùsùlùmí alẹ́ dùn kankan àní iléeṣẹ́ kan ẹnì kò sùn ná. Àwọn ni wọ́n sọ ọ́ ti jù.
Nílé sẹ́tẹ̀yìn ó sun àwa láti iná bọ́. Yẹ́nyẹ́. Wọ́n gbé pásítọ̀ mi sínú wíwá
Àwọn náà tẹ̀ ní tí wọ́n ní wọ́n lẹ́mìí ogun tó bá wọn.
Wọn lẹ́mìí ẹ̀.
Torí náà ẹ gbà láfíà láàyè.
Ẹ gbà láfíà láàyè.
Ẹ mùsùlùmí bíi tèmi, ẹ yàfa bíi tèmi, ẹ gbà láfíà láàyè.
Ẹ gbà láfíà láàyè.
Ẹ gbà láfíà láàyè.
Wọ́n ti wá lọ́wọ́ à ń pẹ́ gírí.
Ẹ kírísítẹ̀nì náà ẹ bára yín sọ̀rọ̀. Ìlú wa ni o.
Wọ́n bára wọn sọ̀rọ̀ ní àwa la Àkọlù yìí àwa yín ká ní
Ẹ sì máa pa àkọlù yín rí. A sì ti rẹ́ àwọn pẹ̀lú yín, a ti rẹ́ jù.
Àti rẹ́ Àti bá yín ṣeré jù, àti ṣeré jù o.
Àti wọra wa. Ẹ jọ̀ọ́.
Àti ṣeré jù o.
Oko kì í jẹ́ ti baba kọ́ jẹ́ tọmọ. Kọ́mọ làálà.
Àti ṣeré jù o. Ẹ wọ́nu ara yín o.
Oko kì í jẹ́ ti baba kọ́ jẹ́ tọmọ. Kọ́mọ làálà.
Yes.
Opinion mi nìyẹn.
Bó ti mọ́nu ẹni ọ̀rọ̀ bá ń dùn àyín fọ̀rọ̀ lọ.
Ẹ̀yin asibuna la àbí warafana.
Kẹ́ni aliyan.
Happiness. Happiness. Happiness.
Progress.
Látúntì yanna ra'aya.
Wàlá tutiyana ra'aya.
Man la yuridu.
Man la yuriduhu.
Afa ni kí n ma wulẹ̀ sọ afa yìí wọ́n lẹ́ni tí ọba ti ní ìdílé aka yìí dẹ́ ma wulẹ̀ wíṣẹ̀ fún.
Wàlá tutiyana ra'aya.
Èmi fẹ́ ṣoríire látara ẹgbẹ́ yìí náwó sókè. Sẹ́yìn tẹ́ fẹ́ ṣoríire bí ẹgbẹ́ nù. Kọ́ra àwọn tí ọba yín sẹgbẹ́ náà tó náwó.
Wàlá tutiyana ra'aya.
Yá ìgbé kámẹ́rà òkè.
Man la yuriduhu.
Sọ wọn náà ti ń gọ̀kadà ni. Abọ́lọ́kadà lọ́kọ ẹ̀. Ok. Ààrẹ kì í lọ́kọ.
Sọ́wọ́ fẹ́.
Sọ́fẹ̀ ni.
Kì í lọ́kọ.
Sọ́fẹ́.
Eléyìí ò tí ì lọ́kọ.
Àmọ́ amúlọlé.
Ńgbà ò tí ì lọ́kọ.
Ó eléyìí ò tí ní lọ́kọ.
Sọ lọ́kọ rẹ̀. Sọ ọmọ ọkọ ẹ̀. Ah. Tani ò tí ì níyàwó nù yín o?
Àfa tó ní kè lọ́kọ náà níbẹ̀ ẹ̀rọ ti náwó.
Ẹ tí ì níyàwó abájọ ẹ lè bá lé.
Wàlá tutiyana ra'aya.
Yóò sọ yín dokun, yóò fi yín so nǹkan mí mọ́lẹ̀ ni.
Man la yuriduhu.
Àfa yìí.
Fala anta ma'mudun wala ra'yu nafi'u.
Èmi ò ní gbọ́ tábà yẹn jẹ́ wíwá.
Akramakum al-karim.
Bàbá
Onímọ̀nà tí n bá fi wọn lẹ̀ nílùú.
Wala tutiyana ra'aya.
Ó ní má wele kí n má wé sí mọ̀nà mi.
Man la yuriduhu.
Fẹ́ni tí ò nílò rẹ̀.
Fala anta mahmudun.
Ó lóun ní appreciate tí n bá wí yẹn.
Wala ra'yu nafi'u.
Ó ní làákàtí wọn bá yẹ ọ ní kò ní wúlò fún ẹ. Kò ní wúlò fún ẹ.
Ó waste ẹ̀ náà ni. Ó waste ẹ̀.
Wọ́n ní wàá waste ẹ̀. Tọ́ bá wà nínú ẹni tó fẹ́ kọ́ da fún wọn níbi ẹgbẹ́ níyà. Lọ́lá níyà rí.
Lọ́lá níyàn rẹ̀.
Gbogbo ẹni tó bá sí orí ntọ́ bẹ́ẹ̀ nù rẹ̀ láì dáhùn kakú.
Má ládìí ọkàn bú. Kó lè tètè dá fún wọn náà.
Kankan bá bẹ́ẹ̀ nù rẹ̀ lọ yá dànù.
Iye ogún ọdún tí ń bẹ́nu ẹ̀ lè yá dànù.
Bọ́ọ̀ bá rí yà.
Lè lo sẹ́nu ẹ̀ bó. Àbádìmọ́nu. Àdìmọ́nu ní tẹnu.
Àbí jẹ́ kọ́mọ̀.
Àdìmọ́nu ní. Àdìmọ́nu ló lè ṣe téèyàn fi yantí ọ̀dànù. Àmọ́ bẹ́ẹ̀ yàn bá mú rí jẹ́yàn bá kọ́ mú èèyàn dákú.
Yọ kọ̀ dákú.
Àdìmọ́nu ń pààyàn fa.
Kó àdìmọ́nu ipa yàn yọkàn kó tí ọ̀dà kó lára èèyàn ni.
Kì í mẹ́mi lọ.
Láàrin wákàtí méjì bẹ́ẹ̀ yàn bá mú rí èèyàn lè má yájú.
Ẹ ọba yà jùlọ wákàtí méjì ńlọrin yọmọ ti dé sàárè.
Ẹ kò ní tí ì lọ torí yọmọ tasẹ̀ wọ́n wọ́n.
Wala tutiyana ra'aya.
Bẹ́ẹ̀ ọba yẹn dákẹ́ lọ́rin fún wákàtí méjì tí ò mímọ́.
Wọ́n ebi mọ̀ dákú sí ẹ lọ́rin.
Ló ti dé sàárè tipẹ́tipẹ́.
Ojú tí ọba
Man la yuriduhu.
Yóò fèrè gbá pákó la pé kíní ọgbọ́n dé mọ́ ẹ̀yà máa sùn jẹ́.
Fala anta mahmudun wala ra'yu nafi'u.
Gbogbo ẹni tánìyàn rọ̀ bá da sí ti ń bá ń ṣe ẹ máa kíyèsí kò ní lẹ́yìn tó da fún náà.
Pé lẹ́yìn tó dáa fún bàbá irun ẹgbẹ́gbẹ́ pé.
Ọlọ́run níjọ́rọ̀ yẹn dàrú o.
Ẹ tẹ́wọ́ àdúrà lọ́tẹ̀.
Allahumma amin.
Ọlọ́run níjọ́rọ̀ yẹn dàrú o.
Amin.
Ọlọ́run níjọ́rọ̀ yẹn dàrú o.
Amin.
Wákàtí fún yẹn látọ̀ fi jáde.
Ó yá.
Jẹ́nu yẹn ó dùn kẹ́sì máa rí ṣe. Ọlọ́kadà ní Ìlọrin látòkè délẹ̀.
Látòkè délẹ̀ o.
Ànígbà tí ẹ bá jáde jẹ́ kẹ́ ẹ bá dunnú bọ̀.
Jẹ́ kẹ́ ẹ bá dunnú bọ̀.
Kàkà kí.
Na'am.
Má jẹ́ kẹ́ lásìdẹ́ǹtì má nítorí tànàbì. Jẹ́nu yìí ó dùn kẹ́sì máa rí ṣe.
Àyà jẹ́nu yín ó dùn kẹ́sì máa rí ṣe. Jẹ́nu yín ó dùn kẹ́sì máa rí ṣe.
Ọlọ́kadà
nílọrin
Ẹ̀ ń dẹ́dúró.
Látòkè délẹ̀.
Gbogbo yẹn ń dẹ́dúró yányán.
Jáde jẹ́ kẹ́ ẹ bá dunnú bọ̀.
Ẹ̀ ń dẹ́dúró ẹ má bọ̀ wá. Ẹ wá dúwájú yìí yàrá yìí.
Nítorí tànàbí.
Ìyẹn ẹgbẹ́ dà, ìyẹn ẹgbẹ́.